Kò sí aburú ńbẹ̀ tí bàbá àtọmọ tó bá nífẹ̀ẹ́ ara wọn. Ṣé tí bàbá àtọmọ tó bá ń bára wọn ní nǹkan papọ̀, ṣé kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀?
But gbogbo ìgbìyànjú mi, gbogbo ìfẹ́ tí mò ń fún Kejì, ó dàbí ẹni pé pàbó ni gbogbo ẹ̀ ń já sí. Ó dàbí ẹni pé Kejì ò nífẹ̀ẹ́ mi.
Fèrè mi ti di púpọ̀. Yàrá daddy mo ti rí. Màá fún kí wọ́n má jáde lẹ́yọ̀ kan. Èmi náà máa mú méjì tó kù mọ̀ fún yàn bọ́.
Ọlọ́run jẹ́ kí n tí ó ṣẹlẹ̀ yìí kó ba gbogbo wa nú jẹ́ o, torí tí ń bẹ ṣẹlẹ̀ yìí.
Nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ fi tẹ́ lò sà, ó cheap, ó dàbí àwọn ilé tó máa ń fún sòkù lára.
Ọ̀rọ̀ ò ṣe é sọ ń fìtílà àfi tí iná bá kú.
Ẹ bóyá kò lọ pa generator.
Ẹyẹ bí ọ̀kín ṣọ̀wọ́n láàárín àwọn ẹyẹ.
Ẹyẹ bí ọ̀kín ṣọ̀wọ́n lágbo àwọn ẹyẹ.
Múra ní kejì. Àìfini pé ní àìfẹ́yàn péyàn tó máa rò kó sọ́pà tẹ́wọ̀lú.
Most of the time, nǹkan kan ń rú mi lójú nípa Kejì àti daddy ẹ̀. Irúfẹ́ wo ni wọ́n ní síra wọn?
Mo rí mẹ́ta nínú yàrá daddy. Mo bá rí ẹyọ kan nínú yàrá Mọ́rẹ́nikejì pẹ̀lú pálí tó ń dán.
Wọ́n ṣe gíwì òun lẹ̀.
Ní kíni?
Àwọn daddy yín ní àwọn ò ní appetite àbí appetite, pé àwọn ò ṣáà jẹun ṣá.
Ayé bàbá ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀. Ó ò dẹ̀ lè ṣe, ó ṣáà ní jùrù sílé bàbá ẹ̀, ó máa nọ́kọ.
Ẹ má bá yóò wọ ẹ.
Ìdọ̀bálẹ̀ torí yẹn kò ń ṣe wá ọmọ mi, ojú ẹ báyìí lórí ọwọ́ ẹ ò ní kàn.
Tó bá bá mi rí ọ̀gbọ̀rọ̀, kó má kíjù, kó má dẹ̀ sọnù.
Kò sì yẹ kí ẹ̀sìn ọmọ jẹ́ kókó abẹ́ èèwọ̀
òrìṣà.
Ṣó mọ òrìṣà ni?
Mo wo sinimá.
Eré ọdún kì í sóòṣà mò ń sọ jàre, mò ń sòòṣà gidi.